Àwọn akẹ́kọ̀ọ́ fásitì KWASU mẹ́rin dáwọ́ jọ lu ẹlẹgbẹ́ wọn pa. Láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 8 oṣù kẹta ọdún yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara fi páńpẹ́ òfin gbé àwọn akẹ́kọ̀ọ́ fásitì ìpínlẹ̀ Kwara, ìyẹn KWASU, mẹ́rin kan fẹ̀sùn pé wọ́n dáwọ́ jọ lu ẹlẹgbẹ́ wọn kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Lékè pa nítorí wọ́n ní ó ń ya fídíò àwọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fún Aláròye lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 9 oṣù kẹta tá a wà yìí nílùú Ìlọrin. Ó ní àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rẹ̀ẹ̀rin tí ajere ìwà ìpànìyàn sí mọ́ lórí ni wọ́n ti wà lákọlò àwọn. Ó tẹ̀síwájú pé kì í ṣe ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 8 oṣù kẹta yìí ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ó ló ti pẹ́ díẹ̀, ṣùgbọ́n àṣírí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀ṣẹ̀ lu síta ni, àti pé ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Èjìrẹ́ ní lẹ́yìn ìwádìí làwọn yóò fi bí gbogbo ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀ tó àwọn oníròyìn létí. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ iléèwé náà, Ọládélé Fọlákẹ́, ṣe wí, ó ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn afurasí ọmọ ẹgbẹ́ òkùnkùn ló gbẹ̀mí Lékè, tó jẹ́ pé lásìkò tí wọ́n ń ṣòro ẹgbẹ́ wọn lọ́wọ́ ni wọ́n fẹ̀sùn kàn Lékè pé ó ń ká fọ́nrán fídíò àwọn, tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin sì lù ú títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀ níléègbé wọn tó wà níta nínú ọgbà iléèwé ọ̀hún. Àwọn aláṣẹ fásitì KWASU kò tí ì sọ ohunkóhun lórí ìṣẹ̀lẹ̀ náà. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.